للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. ويوم وصول الهاشمي إلى الدنا لا طيب أيام لقوم محمد. وما هو إلا رحمة الله للورى، هدى الله للأكوان خلق محمد.
اللهم صل وسلم على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح
صلى الله عليه وسلم.
وعلى جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلام، صلاة ترضيك ترضيه وترضى بها عنا يا رب العالمين. آمين. نعم.
صلاة سلاما للنبي محمد.
Ẹ̀sìn yòǹbó ànábì.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Ẹ̀ yòǹbó ànábì.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́.
كذا الآل والأصحاب والتابعين يا
Ọlọ́run tí ò ní á sí léyà.
إلهي وربي بل رقيبي وعصمتي.
Ẹ̀mí ọmọ mi kó tó kù lé ẹ̀mí tó lálàáfíà ni. Ibi tó ti lọ kéwú ló ti ṣàgbákò. Níbi jọmí jọmí. Ẹlòmíì jọ ẹni tí ó jọ tán ni ọ̀rá yé gbé.
صلاة سلاما للنبي محمد.
Ọmọ kéwú mi kò mọ lè jà láti lé bàbá ẹ̀. Wọ́n mú lọ ọ̀dọ̀ tí ó tẹ́gbéyà fún olè ló ń kọ́. Mi ṣe mú kéwú lọ létí pé báríkà ní tí mú èpè lọ lé tó dolè. Àsíléyà.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Gbàtẹ́ yìí ń bá níbi ó sì dùn mí.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Ọpẹ́ ni fọ́lọ́run
الحمد لله.
tó fi wá tì síbi tó ṣe é nawọ́ sí.
الله.
Gbóni wọ́n ti di èèyàn ilé Àlájì àgbà ni. Ó ṣe ó tó nawọ́ sí.
كذا الآل والأصحاب.
Àwọn kan lọ tán wọ́n bọ̀ ọ̀nà jẹ́. Gbogbo tó fẹ́ rìn ọ̀nà náà wọ́n dẹni èpè.
والتابعين يا
Gbọ́dọ̀ àdúgbò tí mo wà yìí.
إلهي وربي بل رقيبي وعصمتي.
Agbára rẹ̀. Àgbádámù. Àyè kan ní tí àgbádámù ńlẹ̀. Ibẹ̀ náà láwàá yìí.
يا من عرفت محمدا بكماله.
Wá bí mo ti dó ń bírì.
وجلاله وخصاله وكماله وجلاله.
Àárín mo ti ṣe wà sí ń bẹ̀rí.
وخصاله وجماله.
2013 àbí.
املأ مكانك والزمان مصليا.
Àti Yorùbá níbi òsínbí ni.
ومسلما دوما عليه وآله.
Ẹ yòókù rẹ tó. Ẹ jí ó lò òkè tó.
ومسلما دوما عليه وآله.
Gbogbo tí èèyàn bá ń ṣe tí ò bá ti kára má sì kí ẹ̀ aláìní kan ṣe oríire ò ní pé. Ẹ Yorùbá níbi tó ní.
يا من عرفت محمدا بكماله.
Mo kí bàbá Aláàjì àgbà lórí ìjòkó.
وجلاله وخصاله وجماله.
Ẹ bá ń kí wọn ní.
وجلاله وخصاله وجماله.
Nígbà mo dé, bàbá ní ẹ máa sọ ká ẹ yá bọ́ọ̀nù ọkọ̀. Tó gbogbo táwa bá ní Aláàjì àgbà ló ní.
رحمه الله تعالى. املأ مكانك.
Ó lè dàrú lọ́kàn tiẹ̀. Báyé ṣe yí ọmọ lọ ń sọ̀rọ̀.
والزمان مصليا ومصليا.
Bẹ́ẹ̀ bá kó ọkọ̀ mi tó fi àdábì sí kò kódà ní dà lónìí bàbá. Wọ́n ní sèbọmọ ìmáàmù ni ẹ gbọ́n ni mo ti he tí mo fi wúlò fúnra wa.
الله. إذا رمت العلوم بغير شيخ.
Bẹ́ẹ̀ yẹn bá ní bíbí tí fìdí là ń kọ kò kẹ́ni tí ó tọ̀ ọ́ tó fìdí lé gbé.
ضلالت.
Téèyàn bá rẹ́ni tọ́ kò ní rí lédè sí.
عن صراط المستقيم.
Mo kí ọba Aláàjì àgbà.
ضلالت عن
Èmi ò ní sọ̀rọ̀ mi torí ẹ̀ bá mi kí wọn.
صراط المستقيم.
Ẹ̀hìn bẹ́ẹ̀ ti wí nù.
إذا رمت العلوم بغير شيخ ضلالت عن الصراط المستقيم.
Gbogbo ọ̀rọ̀ Aláàjì àgbà olóòní tí wọ́n parun.
ضلالت عن الصراط المستقيم.
Ẹ ṣe àmẹ́tò. Kódà àwọn tí ẹ̀ tí ìbí tí ń bọ̀ wọn ò ní parun.
إذا رمت العلوم بغير شيخ.
Bàbá kú sí Ọlọ́run lára wa.
ضللت عن صراط المستقيم.
Ọmọ mi ìwọ ṣe ní ìpàlẹ̀ tó wọn ò ní fokùn dé mọ́lẹ̀. Bàbá kan máa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò sì máa pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá nà.
إذا رمت العلوم
Ní ọmọ mi tó ó ti kọjá wèrè.
بغير شيخ.
Bàbá ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀ yóò gbọ́ràn. Wọ́n sì ti ń gbọ́ náà nù.
ضلالت عن
Bàbá kò ní pé jẹ́ ń dábàá. Gbogbo tí wọ́n bá ti ń sọ bọ́lọ̀ ti ń sọ ni wọ́n ń sọ.
صراط المستقيم.
Torí àwọn míì bá bàbá jù wá lọ, àmọ́ àwọn náà bá wọn nígbà tí wọ́n lè gbápá gbẹ́sẹ̀.
الله.
A sì kéwú lẹ́nu bàbá direct báyìí.
ضلالت عن
Bàbá kọ nǹkan sójú bọ́ọ̀dù fún wa báyìí.
صراط المستقيم.
Ẹ̀yin náà bá wọn. Bẹ́ẹ̀ ni.
وما ملكتني في الوراء أبدا يد.
Kódà èmi jáná sí fún bàbá Aláàjì àgbà rí.
سوى يد شيخي.
Tẹ́sí bàbá eléré ṣaláìsí lọ́fà.
من في علا قدرا.
Lókè ọ̀rọ̀. Mẹ́fà lè mọ̀mọ́ tiẹ̀. Bàbá eléré ọ̀rẹ́ Aláàjì àgbà. Gbà tí wọ́n wá sọ́fà jọ náà.
وما ملكتني في وراء أبدا يد.
Mo kí àwọn bàbá.
Lórí ìjòkó wa múnà bá mo kí.
سوى يد شيخي.
Mùdírù wa al-Adabiyyatul Kamaliyya ní Káyàmá, ní Káyàmá, mo wá Káyàmá.
Ìlú dáadáa ni.
Mo wá bẹ̀ tí sẹ́ríkì ń gbólóhùn pẹ̀lú ẹ̀yìn mo lè mo wá ọ̀nà náà yọkù
Ó yọ, ó yọ. سوى يد شيخي من على في العلا قدرا.
Mo wá. Ọlọ́pàá mi rí táyà mọ́tò mi mẹ́ta ló fọ́ kátó.
وما ملكتني في الورى أبدا يد.
Bàbá Zulkirri.
سوى يد شيخي من على في العلا قدرا.
Ẹnjìnìà Kọ́lá Al-Adabi. Mọ́mú nsàlẹ̀.
سوى يد شيخي من على في العلا قدرا. سوى يد شيخي من على في العلا قدرا.
Bàbá Mọ́gàjì Àgbádámù. Mọ́gàjì Ìtọ̀wé. Àtàbálẹ̀ Aké Salmanu Aké, mo kì í náà.
سلامي
Àwọn afọ àwọn ọ̀rẹ́ wa ni.
على أهل العلوم فإنهم.
Mo kí àwọn tá à ń múlẹ̀ Aláàjì àgbà lọ́wọ́, tá a fà àyè rẹ̀ láti lọ́ máa kọ́ ọmọ, tá a sáré pa afẹ́ tètè dèèyàn, tá a gbé aṣọ kídmọ́wọ̀. Bẹ́ẹ̀ bá sáré kò ní lè pẹ́ lára àfa rẹ̀, yóò máa ronú jọ́wọ́ ní tó déèyàn, kò sọ pé ibi tó ń wà náà ni ó ti dèèyàn.
سلامي على أهل العلوم فإنهم
Ẹ̀yin bàbá bàbá bàbá, mo kí ọmọ ìtawáyà wọn délé ní sọ.
مصابيح علم بل نجوم سمائه.
Mo kí wọ ìyá wa olóòní jẹ́ sòfò.
مصابيح علم
Ẹ̀ sí ẹ̀.
بل نجوم سمائه.
Bàbá wa Aláàjì àgbà.
رحمه الله تعالى.
Mo kí bàbá Ẹ́míà.
شيخ.
Okùn méjì.
شيخ.
Okùn ọ̀kan tó kilẹ̀ dáadáa.
شيخ والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله. سلام على أهل العلوم فإنهم.
Bàbá, mo kí àwọn àfa ńláńlá tí wọ́n pè wá. Sheikh wa Muhammad Jami àbí Abdul Jami, Rabbana innaka jami'un nasi li yawmin la rayba fihi. Al-Jami'u min asma'ihi al-husna.
الله.
Muhammad àwọn èèyàn máa pa ewu Abdul Jami yìí ni. Lára Jami tọ́lọ́ ló fà Nabi Muhammad.
سلام على أهل العلوم فإنهم
Ìyá fún àwọn àbí tàbá ń ka asmọ́lù sí náà lọ́sàlẹ̀ fàlẹ̀ Jamiu ni. Sáà lè fò ni. A lè fò.
مصابيح علم.
Àwọn èèyàn fẹ́ pè èèyàn bẹ́ẹ̀, wọ́n sì máa fẹ́ parẹ́.
بل
Àwọn ò lè parẹ́.
نجوم سمائه.
Ìgbà tó yìí wà nábì mọ́ lọ parẹ́.
مصابيح علم بل نجوم سمائه.
Sheikh Abdulrahman Gauf, ata'arifu man lahu.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahmanu.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Sheikh Abdulrahman Alhaji àgbà.
أتعرف من له اسم كاسمي؟
Àwọn tá a kí ló lè Alhaji àgbà ẹ̀ sì ń wọlé lọ.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Mo kí bàbá fọlọ́ sọ.
Al-Adabi.
وما لي فخر بالعظم الرميم وإنما
Ẹ jọ̀ọ́ yọ rìpítà fún mi.
ما لي فخر بالعظم الرميم وإنما
Kò sí fàárí bí kéèyàn máa fi àwọn tó wà nù sàárè ọ̀wọ́ sàrán nu mọ́ wọn lásán.
فخار الذي
Èèyàn padà bú ọ.
يبغي الفخار بنفسه.
Ẹni tó bá ní bàbá mi jẹ́ báyìí, èmi náà jẹ́ báyìí léèyàn. Gbogbo ọmọ tí bá ń fọwọ́ bàbá rẹ̀ fún ìyàwó rẹ̀ lóúnjẹ kò tí ì tọkọ ìyàwó. Tí àbá wa ní afẹ́ jẹun láàárọ̀ lọ bá dáàdì nulẹ̀. Kí wọ́n fẹ́ ìyàwó fún un kò tí ì dodidi ọmọ. Tí bàbá rẹ̀ bá kú lójijì ńkọ́, yóò lọ máa gbowó lé létí sàárè.
وما يجد افتخارك بالأوالي.
Mo kí àwa tá a bómi ńlé tá a tún pọnkún. Bí yẹn bá bá omi tí ò pọnkún, ẹni tó pọnmi kalẹ̀ ó ṣèpèlè.
الله.
Kí o sì mú tán ọ̀pọ̀n míì kalẹ̀, ọmọ bú ni ọ́, wọn ló láàánà rẹ̀. Ọwọ́ afọ́ àmù ọmọ mi tó dàké mọ̀nà. Kí ni káyọ̀ tó bò máa wá sí? Òun lọ́mọ èèyàn náà fi gbọ́dọ̀ sinmi. Tó bá ti sinmi, iná bàbá rẹ̀ ò jò lẹ́yìn.
وما يجد افتخارك بالأوالي.
Mo kí ṣé kí wọ́n fọlọ́ sọ.
إذا لم تكتسب فخرا جديدا.
Ẹ kí wọ́n dáadáa tó.
إذا لم تكتسب فخرا جديدا.
Lọ́wọ́ takílọ́wọ́ àbá Aláàjì àgbà tẹ̀yìn wá múlò báyìí.
رحمه الله.
La yanbaghi li hamil al-Qur'an an yakuna lahu hajatun ila ahadin.
نعم.
Tó o bá ilé ké Kùránì, tọ́lọ̀ bá sí ọ láàfáà kò tọ́kọ́ mọ́ tójú bọlé ká mọ́. Kí ló dé tó ń tójú bọlé? Ń tọ́ gbé lọ́wọ́ òtónù. Àwọn àfáà mi bi tẹ́ sórí ibùdé, àwọn ní wọ́n bá lẹ pósítà káàkiri àdúgbò. Wọ́n kà kó fún wa ní ẹni kọ́ ọmọ kí n yóò lẹ lọ. Kì í ṣe pósítà mòdìdí o. Kẹ́tùn gbọ́ o, ìyẹn lè lẹ́ o, wọ́n lè lẹ tàlájì àgbà o. Bẹ́ẹ̀ kó fún wa náà á tún lẹ́ o. Àfáà tí ń kojú wọlé tó wá dijọ́ Jímọ̀ wọn ní ojú bàbá ẹ̀. Ṣé wọ́n ti kírun tán nù? Wọ́n ti rábà náà nù. Tó bó lọ wí.
عجبت لأهل العلم كيف تشاغلوا.
Ẹ̀rọ bá yóò bá níbi òní sọ̀fọ̀.
العلم واستغشوا ثياب الممالك.
Dákun báńkì dáadáa.
عجبت
Ọmọ tó sì dúró yìí, orí wọn sì sọ kutu wọ̀ lọ́wọ́ ní.
لأهل العلم كيف تشاغلوا.
Bàbá àwọn àfáà ló yà mí lẹ́nu fún àti ẹ̀ náà ní mà.
كيف تشاغلوا عن العلم.
Wọn ò wá rí màá wọn lò mọ́. Àfáà là bá ń di tébù tẹ́nísì. Wọn là ń bá lé bọ́ọ̀lù. Kíní kan bẹ́ẹ̀tì. Òní odò ti ya aláka. Òní náà ní odò ti yẹ ní fúrà. Ibi táwọn ọlọ́kọ̀ bá páàkì yìí tẹ́ ń sọ̀rọ̀ tẹ́tẹ́ fúùtù. Ọ̀rọ̀ rádaràda òun lẹ́ẹ̀bà ń bẹ tí wọ́n fi jẹ́rìí. Àfáà òṣojú yín àbí òṣojú yín? Wọn ò sọ́gbà màmá.
عن العلم واستغشوا ثياب الممالك.
Àwa lọ daṣọ ẹrú bora. Àfáà náà wá rán ní kùnú. Àfáà ní ń bá mú nọ́mbà àlè ládùúgbò. Tó bá di ẹni ìsínlé ẹ̀fíìsì pálọ̀ yín à ń bọ̀. Ó ti bá wọn lórí ibú da nǹkan pọ̀, wọn wá bẹnu súnámọ́ ládùúgbò. Ǹjẹ́ kí ló dáa? Wọn làbẹ́ náà kọ́ ọmọ wa ó jọ àwa rẹ̀ lájọ́ ń ṣe nǹkan tí ò dáa.
يطوفون حول الظالمين كأنما يطوفون حول البيت وقت المناسك.
Yatufuna. Wọ́n lọ gbé sí àfáà lọ́wọ́. Àwọn ọmọ tàwa fúnlẹ̀ àwọn alábòsí káàkiri. Kò lásìkò tí fi kọ́ ọmọ ní kéwú.
Kò lásìkò náà pé kò fẹ́ ṣẹ́kù láyé, kò ráàyè fún ìmọ̀.
يطوفون
Èyí sì ni mọ́ ráàyè fún iṣẹ́ tó kọ́.
حول الظالمين كأنما
Wà ráàyè fún kéwù bàbá, bẹ́ẹ̀ sì ráàyè fún kéwù yìí, kò ráàyè, kò ráàyè.
يطوفون حول البيت وقت المناسك.
Báyìí ṣe ń tààfù kàábà báyìí náà mo ń tààfù lé àwọn alábòsí ká. Fọ́tò àásì mo ti fi sápò ọ̀tọ̀ mi tó ti lọ kéyà sí fún ọ lásùbà. Ó wá tó gbé wọnú ọjà, yóò lọ sí pàmò, yóò kéwù lọ ìsáwáka, wọ́n máa dá nǹkan jọ fún un, máa dá nǹkan jọ fún un. Gbogbo tíra ti wá gbó, ó ti kéke, gbogbo ẹ parẹ́. Agọ́sábẹ́ àdáka ń ṣàdúrà lọ́wọ́ nù, àdúrà tó sì ń yàrá ẹ̀ tí wọ́n máa rọ̀ nǹkan bò pé a fún ọ, wọ́n ń ta káàkiri títì.
لقاء الناس
Ẹ yìí tó ń kí ni ọmọ kí lọ.
ليس يفيد شيئا.
Ìyẹn kọ́.
عجبت لأهل العلم كيف تشاغلوا.
Ẹ dákun, ẹ tẹ wá ń bí, ẹ wò ó, ẹ wọ láàmì mà tẹ ẹ bá síríọ̀sì ni àwọn ò ní wà á ní wá o. Gbogbo ògùn náà tó bá sí ẹ lọlé eérú yóò dé eérú kẹ́yìn ni. Ògùn náà ó wà lọlé eérú yóò dé eérú kẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá ti ba ẹdẹ gbogbo ọlọ́run tí ní kó máa ṣáà kó máa lọlé ẹ̀wòrè mọ́, wọ́n bá yé rẹ jẹ́, wọ́n kọ́ ní tí ó mọ̀ kò tí ní dèèyàn mọ́ láyé ẹ̀.
عن العلم واستغشوا ثياب الممالك.
Ẹ mójútó mọ̀ fá, ẹ fi wá lápá lọ́kàn aláàjì àgbà. Ẹ tó bá ti lè lápá lọ́kàn ọmọ aláàjì àgbà, ó ti lápá lọ́kàn bàbá. Báwa ṣe bá a nù.
ولا فخر للإنسان إلا بسعيه.
Ilá Kò sí fàárí kan fọ́mọ èèyàn táyọ̀ tí mo ṣe yọrí nì. Bàbá yẹn lè ṣe nǹkan yọrí. Tó o bá sọ yóò kìtì bàbá rẹ nù tiẹ̀ ń kọ́. Ẹni tí ò bá rí tiẹ̀ náwó sí kì í sọmọ ọkọ yẹnyẹn.
ولا فضل إلا بالتقى وتعلم.
Èèyàn lè rí ọlá tó o bá lọ bẹ̀rù Ọlọ́run kọ́ yẹn ní mímọ̀. Ìrántọ́ ọba ti kọ́ yẹn mímọ̀, wọ́n ti dọ́mọ rẹ. Ẹ̀tọ́ ọkọ ń kí bàbá rẹ̀ gbọ́dọ̀ rí ọfín, ìyá rẹ̀ gbọ́dọ̀ rí ọfín, òun ò gbọ́dọ̀ rí ọfín, ọmọ tó bí ò gbọ́dọ̀ rí ọfín. Látara tèmi sí ìrànwọ́ ọ̀dọ́ màlájí àgbà. Kódà gbogbo ọ̀fà dọ́ màlájí àgbà. Torí màmú ti ń champion ọ̀fà lọ́ba àwọn màlájí àgbà ni.
ولا فخر للإنسان
Ọba lọ kí lọ́run kò ká.
إلا بسعيه ولا فضل إلا بالتقى وتعلم.
Ọlọ́sìn máa ń tá yà kó tó ní agbọ́dọ̀ alájí àgbà kọjá. Kọ́nà mọ́ bá dàrú máa lọ́wọ́ pé ọmọ yẹn ọ̀ sóríire lọ bí tí wọ́n ti ní ba tiẹ̀ jẹ́.
Allah.
Àfẹ́kọ́ ní tán òfò tó fi ní lè rìn nínú ìlú.
لا فخر للإنسان
Ẹ̀yin máa nábì lọ lẹ́nu.
إلا بسعيه.
Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀. Gbogbo àwọn ń pè mí lé alájí àgbà. Àwọn ń pè mí. Mo ti ní ìníjà yìí lónìí rárá. Gbà tó di bíi 12:30, mo ní ọdẹ gbọ́kọ̀ jáde, ń gbọ́dọ̀ má lọ. Tí mo fi ra àmì sí lọ́sẹ̀ 2 sẹ́yìn ti pọ̀ jù. Àwọn dókítà wa ń dá mi lẹ́bi pé sinmi, ọjọ́ iwájú sì kún fún ọ.
ولا فضل إلا بالتقى وتعلم.
Àmọ́ lọ́pẹ́ ẹ̀ dalẹ̀ ilé wa da ẹ̀yìn náà.
Allah.
Kágbó nígbà tẹ́ ń sìn ẹ̀ ń sìn torí kárí mi ni ọ̀ kò lè rí bó ti rí. Ẹ fìnáwó sí ọjọ́ ọjọ́ lásán. Ó tún wá jẹ́rọ̀ lẹ́tẹ́ kálukú wá jẹ àtìmọ́ká, èèyàn tún wá pọ̀ báyìí. Èèyàn ní ibi tẹ́ ẹ ti wá gẹ́ mọ́jì wọn kọ́ yín kẹ́ kú omi o, ara yín máa ba tìyẹn jẹ́ ni. Ǹjẹ́ òun lọ́ọ́ tó gba freedom ẹlòmíì fúrì sínú òsì ikú omi ẹ máa lọ, máa lọ nú ìyà ọkú oníbòjì ni máa lọ nú òrùn, ibi ní pọ̀ kú.
ولا فخر للإنسان
Èyí tí ń jáná sí lọ ẹ̀ kò kúkú fúrì lábẹ́ mi dòní, ó sì ti ní freedom. Ilé tó kọ́ Bí mínísítà bá kọ́ wọ́n kàn sára sí. Mo ti wà ìjọba yẹ mọ́kà wòrán wọn lọ́rọ́ mọ́kà tán.
ولا فضل إلا بالتقى
Àbí ti ń kọ́fà mi. Ó parí ní bàbá ló tún parí tiẹ̀ náà, ó wá fi ọkọ̀ léńjọ́ kejì. Wọ́n sì ń tẹ̀lé aká náà. Ṣèbí tí ò yé wọ̀nù kéèyàn ó jẹ́ ìlú eré yájú orí eku lọ. Mélòó lè ku tó tún lòun lórí?
لا فخر للإنسان.
Kọ́ máa ṣẹrú bì kankan máa kọ́lé mọ́lé ó yá ju ọ̀gá lọ tọ̀rọ̀ owó ọbẹ̀ fílẹ̀.
إلا بسعيه ولا فضل إلا بالتقى والتعلم.
Mo kì í. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní mọ́tò nù gbogbo báyìí.
ولا فخر للإنسان إلا بسعيه.
Mò ń sọ yìí fún inú ara ayé máa ń fààyàn létí láti bà tèèyàn jẹ́. Èmi lọ wá lẹ́yìn wọn mọ́ bo ní ti mọ̀ yín. Ìwọ́n tó bá ti kú òbí tí wọ́n ti mọ̀ yóò máa parẹ́ bọ̀ látẹ̀yìn ni.
Allah. ولا فضل إلا.
Tó bá di ọjọ́ sátọ̀dẹ̀ nísìn ìkàrẹ́ ní lọ tó fẹ́ lọ réèkì wọn. Tẹ́ ẹ̀ bá ti rí ẹlẹ́yìn mi kí wọ́n jáná sí kò sí àjà mo ti tú wọn lẹ́ẹ̀kan mọ́ káwọn náà máa yọ kán máa lọ ó sì ti kú tọ́nu dé ni dé ló gbé kíní kan gẹ̀gẹ̀rẹ̀ wá fún mi báyìí. Bẹ́ẹ̀ ni kò sì di lọ́wọ́ ń jáná sí lọ ń sáyé tiẹ̀ lọ.
ولا فضل إلا.
Èmi ni wọ́n tí o ti dá fún tí ń kọ́ sí àfa rẹ̀. Ọlọ́rọ̀ àfa rẹ̀ àbá àfa rẹ̀ ń lòrà wọ rẹ̀. Àìmọye tó lòun jù lábàbọ̀n lọ, wọn ò rà àfa gidi tí ó máa lónìí. Ní mẹ́nàká yìí.
لا فضل إلا.
Gbogbo ọmọ kí ó tó bá wà lẹ́yìn àfa tó bá lò àbọ̀ ọmọ orin kọ́mọ́jọ bá tiẹ̀ jẹ́ ìràwọ̀ àfa rẹ̀ lọ lò. Tí ò bá nàró rẹ̀, ọ̀ mọ kí wọ́n tún wá rà sínú ayé bá. Àìmọye tó mọ kí ó jìnnà tó wọ́n rà àfa tí ó gbé jáde. Àfa ni máa fìràwọ̀ ọmọ kí wọ́n máa wí nǹkan, máa wí nǹkan lẹ́fi popular. Tó bá lọ́ máa wí nǹkan máa ń kọ́. Ó tẹ pírọ́sì, ó pírẹ́sì bọ́tìn rẹ̀.
ولا فضل
Ẹnì kan máa lérí bí láǹgbá ló kù.
إلا بالتقى والتعلم.
Mùsùlùmí ń lò ràwọ̀ rẹ̀.
أكرمكم الله.
Àbọ̀ ń lo tèmi.
ولا فخر للإنسان إلا بسعيه.
Wọ́n ní ajá náà sì mọ́mọ́ fà ní bọ̀, kò sí ìmọ̀mọ́ ajá náà sì ní bọ̀.
ولا فضل إلا
Wọ́n sì sinadu okọ̀ rẹ̀ sáré okọ̀ mi rè.
بالتقى والتعلم.
Ẹni bá yóò bá ẹni òní sọ̀fọ̀.
ولا فضل إلا.
Bọ́ọ̀sì délùú kan ó kọ́ béèrè mi lọ́rẹ̀, àfa rẹ̀ ń kọ́. Ń gbọ́dọ̀ Àbújá wọn ò béèrè mi.
بالتقى.
Bẹ́ẹ̀ ni ọ̀nà táwọn fún inú ní tìlẹ̀ alájí àgbà tí ikú ẹ má jẹ́ wọn kó báyìí. Yìí ó pè mí wọ́ rọ́bà ń sì dáhùn wọ́ rọ́bà. Àyọ̀ máa ń jẹ́ faraba.
ولا فضل إلا بالتقى والتعلم.
Mo tún ń ṣe ńlá kinu. Ibi tí ẹ ti hàn náà ni ẹ dúró sí. Ṣùgbọ́n ara yín làwọn láwà níjó ní. Torí ọmọ alájí àgbà ló sì kọ́ láwà ní. Bí ẹ bá wé nǹkan wọn kí lẹ̀ ṣe? Bí àwa la ní nǹkan wa á sì wé. Lọ́wọ́n tí wọ́n ń ṣe gẹ́rẹ́mìtì èèyàn tó ní wọ́n pọ̀, ó fapò, ó pé ó tún lé. Àwọn ẹ̀yìn ẹ̀ máa wé. Àwọn tí wọ́n kọ́ kára hàn lára bàbá wọn. Àbí? Wọn ò dá mi lóhùn mọ́ ni.
ولا فضل إلا.
Ń tí ò yẹ káàfó oníní ń kà lọ́wọ́. Àfọ àti bá ti ń tojú bọlé soso kí kéwúrẹ́ ó parẹ́. Wọ́n fẹ́ ṣàdúrà mítìnì ní wọ́ọ̀dù, wọ́n lọ wá ṣàdúrà bẹ̀rẹ̀. Àfọ ìyá bẹ́ẹ̀ ti ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n á kéyàmú ìyá lórí, orí rẹ̀ bàjẹ́.
ولا فضل إلا بالتقى والتعلم.
Àlẹ́jì àgbà ni wọ́n ké fún abẹ́.
نعم.
Wọ́n yẹn bàgídà hu àyẹ̀lẹ̀ hu wa má àmà yẹ̀lẹ̀ hu.
Allah.
Àáfà kò gbọdọ̀ máa ṣeré ìbàjẹ́ pẹ̀lú ẹ̀ tí wọ́n ń ṣe é. Ẹ gbọ́dọ̀ bá àáfà di eré ìbàjẹ́ tọ́jú afẹ́ lo kéwù kò ní wúlò ládùúgbò. Láhàwù náà.
هل العلم في الإسلام إلا فريضة.
Ẹ̀yin ní ń bá wí. Àáfà kan tí ń bá lẹ́ni tí ń bá rìn kí n máa dáyè mi ṣe dà.
Ju kí n máa bá wèrè yẹn rìn lọ. Ìjọ àfáà yìí náà dùn tó. Ìjọ àfáà yìí dùn tó. Wọ́n máa rán àfáà lọ́tí o. Wọ́n ní ó kó sábẹ́ agbádá ni. Ẹ má jẹ́ ní kankan rí ṣèkì. Ẹ fẹ́ bà lọ́wọ́ kò ní lè yọwọ́. Ó ti bóun lórí ibú rìn. Òun náà ti mọ nǹkan mu. Ń da nǹkan áyà. Yóò máa ṣe ìrọ́gbà atẹ́gùn. Wọn ní àwọn ṣe bá sọ̀rọ̀ báyìí. Àsìkò tẹ́ ń sọ̀rọ̀ wọn ò sí pẹ̀lú ọpọlọ wọn.
ولا تصحب أخ الجهل وإياك وإياه.
Tọ́lá tí wọ́n ń wá ìmọ̀ ibi ni ẹ máa wò very handsome.
لا تصحب أخ الجهل.
Mo farun gbọ̀n yìí.
وإياك وإياه.
Wọ́n bí èmi wọ́n là dárúgbọ̀n sí mo lẹ́ni tá a fún náà ni.
فكم من جاهل أردا.
Ẹni tá a sì fún ní àmọ́ náà wọ́n bá mójútó.
حليما
Àti àgọ́rọ́ wí.
أخاء.
Ẹ bẹ́ẹ̀ rí nǹkan. Ẹgbẹ́ òkè káyé orí.
Tọmọlẹ̀ yín yọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ń yọ wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀.
لا تركني إلى لهو ولعب.
Àkàn bẹ́ẹ̀ náà wà fà yatlubuna al-ilma linayli al-bulgha. Ẹ sá jà lọ kí ó ká máa fi fọ́ ara ayé lẹ́nu. Wọ́n sì ń fọ́ ara ayé lẹ́nu. Àmọ́ ẹ lọ wọ́n o, ákíbà wọn ò lè rẹ́rìn.
الله.
Àkàn wá ìmọ̀ ká lè máa rí nǹkan bù kárí bù jẹ. Ibi tí àwọn tí máa ń lo ìmọ̀ àmọ́ bá dòde olókun wa kí wákà rọ mọ́lẹ̀. Àpò agbádá wọn máa ṣe déédéé ẹnu aṣọ ni wọn a máa rọ owó sí i. Bẹ́ẹ̀ bá gbowó ọ̀ràn yóò yàgbẹ́ mùsíbà.
لا تصحب.
Àwọn èèyàn ò lè bú agbádá lẹ̀ kọ́ yàn ní kéwú. Orí wọn ni kéwú ò ti pin. Tọmọ wọn bá ń lọ ń gbòòrò kò lè pé ọmọ kéwú bàbá mi ni.
أخا الجهل.
Fáàrí tó tó fáàrí ní kọ́ máa fọ́ òní ẹ̀yin ọmọ kéwú dáàdì mi jáde wá. Bàbá ńlá fáàrí ni. Bàbá ńlá yìí ni pé ọmọ kéwú bàbá mi ní lọ. Kó wá bọ́lẹ̀ nọkọ̀ kó wá kúnlẹ̀ fún ọ pẹ̀lú ọjọ́ orí kékeré. Ní àgbọ̀dọ̀ wọn kùnà ọmọ àfáà wa nù. Ó tó ní iyì. Gbogbo ẹ̀dá tó bá spread ìmọ̀ tó wà lára rẹ̀ ọlá rẹ̀ ò ní kọjá ibi tí ẹ ti bí.
الله. ولا تركن أخا الجهل.
Ẹ jọ̀ọ́ sí mo lè kà yókù.
وإياك وإياه.
Ẹ̀rù tí ọba lọ́jọ́ gbà fún ìmọ̀kádé. Ibẹ̀ ni ti ń sáré wá lọ́rin lónìí. Ìwọ wọn lọ ń sàfà. Ọmọ agboolé yẹn wá ń ta tẹ́tẹ́tẹ́ ọ̀lẹ́ àrẹ́sì wọn. Bó sago 9 sago 10 alẹ́ bó sa àṣùbà àkọ́kọ́ ẹ ní kéwú náà.
فكم من جاهل أردا حليما حين آخاه.
Ọlá mi wá mẹ́ta mẹ́ta.
فكم من جاهل أردا حليما حين آخاه.
Àmín. Mo lọ wí.
يقاس المرء بالمرء.
Bàbá ń kọ́.
إذا ما هو ما شاء.
Bàbá ìmọ̀ọ́mú àgbà nù.
يقاس المرء بالمرء.
Ẹ̀jẹ̀ bàbá náà. Direct blood kì í sọ ọmọ ọmọ ẹ̀jẹ̀ tí wọ́n tí ì bomi là.
إذا ما هو ما شاء.
Bàbá ń kọ́.
لا تصحب.
Muslihu dì.
حياكم الله.
Kíníkan kíníkan bí mo jẹ̀ tí gbé látòkè.
جاء البشير مبشرا بقدومه.
Mubashiran. Wọ́n ní ẹ tún wá fún yín lága.
فملئت من قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Lọ́wọ́ haptuha. Ntí mo fi ń pàdé bàbá nù. Bàbá ni ń bá ṣe ń bọ́ ọmọ sí ọlọ́tẹ̀ ní ọ̀ní kú dáadáa.
Ìwọ tó bá gbà fún yẹn, gbà fọ́ọ̀mù ẹ̀ jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
Ẹ bá ń kí bàbá o.
فملئت من قول البشير سرورا.
Èmi ò gbọ́n bàbá kí n rojú rí mo lè tóbi ẹ̀yà ní bó lọ wí.
من قول البشير سرورا.
Mo lè tó sùúrù rà bí yẹ bí káwọn Albashir.
حياكم الله. فملئت من قول البشير سرورا.
Mo kún kẹ́kẹ́, mo lè tù lè Hamza, mo kún kẹ́kẹ́, mo kún kẹ́kẹ́ fún dùnú bí káwọn Albashir. Pẹ̀lú gbólóhùn Imam Bashir tí ń gbọ́, mo lè tó sùúrù rà.
فملئت من قول البشير سرورا.
Wí dáadáa.
فملئت من
Ẹ̀yin alájẹ́ ẹ̀gbẹ̀rún
قول البشير سرورا.
Tàláyì.
والله لو قنع البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Lọ́wọ́ haptuha. Ibẹ̀ yẹn kí n lọ lónìí. Àwọn wá ìmọ̀ àkàn lé kéwú ká. Àwọn wo àníyàn tí a fi ń lé ká kí wọ́n lè máa bu nǹkan jẹ bí ewúrẹ́ ni. Ìdákọ̀ ẹ̀ kọjú sí mi ń bí. Kí wọ́n lè máa fi bu nǹkan jẹ bí ewúrẹ́, kì í ṣe kí wọ́n lè fi sọ aláìmọ̀kàndé èèyàn. Yóò ní àwọn èèyàn lọ láti kọ́ èèyàn kéwú. Kò ní lè dá sàlátù lẹ́bìnrin pé yóò fi ìmọ̀ rẹ̀ mọ̀ èèyàn. Yóò wá lo ìmọ̀ tẹ́yẹ lórí ìrégbè. Mo mà ní kílásíméètì wa ní àṣeyọrí rẹ̀ wádà.
تالله لو قنع البشير بموجتي.
Àkàn wá yatlubuna al-ilma li raf'i dhikrihim. Kọ́sálì bá máa ṣáì kan ọ̀pẹ́rẹ́sì àwọn èèyàn. Wọn lọ tán sẹ̀ tí ilé kí ó dé tí wọ́n ń kọ̀ndẹ́mù àwọn àfa àgbàlagbà ládùúgbò, wọn ò lè dàgbà. Ọmọ tí ò bá da àgbà kò ní gba pọ̀pá lọ́wọ́ arúgbó. Ọmọ tó bá fẹ́ da àgbà kò ní gba pọ̀pá lọ́wọ́ arúgbó. Tó bá gbà kò ní dàgbà, tó bá sì dàgbà wọ́n gbà lọ́wọ́ tiẹ̀ náà. Àwọn ilẹ̀ gbọ́ láti bá salamu alaykum. Gbogbo tó bàbá yẹn ń sọ lálẹ́ àná, wọn àgbà kankan bẹ́ẹ̀ o. Wọn pe tọ́ọ̀d, wọn pe dáadáa. Ntẹ́ fi sọ súnà bàbá rẹ ni wọn pe dáadáa.
ولا تصحب.
Tí yóò bá lo ìmọ̀ lọ́lọ́ láàrin ẹ tí ò gbọ́ yé àwọn tí a ti ń bá tiẹ̀ lọ́jọ́ wọn bá láyìn tí wọ́n lè fi wọ́n lẹ̀.
أخا الجهل.
Ẹ̀yin ọ̀dọ́ àfa àti ẹ̀wà ń bí ẹ lọ ṣe wọ̀ kéwù lẹ́ẹ̀mọ́ ẹ̀ tí ì rí lónú ayé. Ẹ máa kọ̀ndẹ́mù àwọn arúgbó. Wọn ò dúró dáadáa, wọn ò harùn, wọn ò kọ́ ẹ pẹ̀lú harùn. Bíbí tí ẹ fi kọ́ ọmọ nù. Bí kọ́ lọ́kọ́ bàbá rẹ lóge ni wọ́n lọ ra bàtà gíga fún un, ọ̀ sì kú rẹ kíákíá. Sọ̀rí pajápajá tí wọ́n fi kọ́ kékeré jí ó máa wọ̀ yín lọ, ìwọ bẹ̀rẹ̀ láyìn tiẹ̀ kò kú ní ọ̀sẹ̀ tiẹ̀ túláàsì. Olóra bá lísù fún bàbá rẹ kó tó bọ̀ lẹ́sẹ̀ eré ó ti yín.
لا تصحب.
N tí mò ń sọ yìí bàbá, ó ti ń pọ̀ ọ̀dọ́ àfáà nísìnyí. Wọ́n ọ̀pẹ́rẹ́sì àti abáláyé. Wọ́n kọ̀ndẹ́mù wọn. Kéèyàn bẹ̀rẹ̀ wá sí 3:30 lóru, ó fẹ́ ṣépè lẹ́nìkan, ó fẹ́ ba kéwú jẹ́nu, yóò máa kọ̀ndẹ́mù wọn. Èmi lè ké. Kálukú jíjára àfa kan wò ní fi ń sáyé, àwọn tó kọ́ kí ni ẹ mọ̀, wọ́n jù á lọ́wọ́ ẹsẹ̀gbẹ́ wa. Sheikh Abdulrahman Thomas bá kọ tíra sáyé tẹ́wọ́ gbà ni. Tíra wo lọ́kọ̀ tí ó bá rìsálà? Èwo lọ́kọ̀ tí ó bá sí àdàrí nkankan? Àsìmáwí kí ló fẹ́ kọ tí ó bá? Wọ́n sọ ma pẹlẹbẹ ní gbogbo àfa fi dà fa. Ọba àkọtiẹ bíi kánópì ìta ní òkè. Torí gọ́tà wọn ń kọtiẹ pẹ̀lú ẹkún ni wọ́n fi kọ́ ọwọ́ di ìtẹ́wọ́gbà. Àbí wọn sì lọ́ǹtì ẹ̀ gbogbo ayé sì ké. Kó lè dúró sílẹ̀ àwàlíyà. Àná mùsùlùmí sọ̀gìr. Gbogbo ayé wa ń ké. Tí èyí táwọn ń kọ dìkùdìkù ní sí, ó rà mọ́nu kọ́bọ̀dù ni. Kò sí tẹ́wọ́gbà ń bẹ̀ tó rà níyẹn tá a fi ń kọ́ kì í sàníyàn káyé lè gbà.
لا تصحب أخا الجهل وإياك وإياه.
Ẹni bá yóò máa nábì òní ṣòfò.
فكم أردا
Bí dáadáa.
حليما حين آخاه يقاس المرء بالمرء
Ìdá.
إذا ما هو ما شاه.
Àkàn kí ó bá wọn.
نعم.
Sẹ́yìn bàbá wa, ẹ dákun, sí sójọ́ ntẹ́ ní máa sọ. Ntẹ́ tó ntẹ́ fẹ́ náà nù. Tó bàbá ní ẹ bígbà tí mo rí inú àwọn èèyàn ọ̀dọ́ kan wá dé, wọ́n ti wá yàn ọkọ CMC wájú àgbàlagbà, wọ́n sì gbódìdí owó òde sápò, ọwọ́ apá wọn lẹ́kún, ọ̀ lè sàlùbáríkà mọ́. Wọ́n á pawó kalẹ̀ fún àgbàlagbà wọn, ọmọ yóò sóríire ibẹ̀ là láti ó ti ké fún wọ. Bàbá mi tí mo gbà àyè fún tí mo pé mi ní jẹ tẹ̀lé wọn nígbà tí mo ti máa dìde tí gbogbo nǹkan tá a sàn ṣe gbẹ lọ, àwọn ará àdúgbò wa ni àṣebáyìí lẹbi mú yìí, wọ́n níbẹ̀ ní ẹlẹ́mú wa kó mọ tẹ̀lé nǹka. Gbogbo ilé wa wá pè mí sí mítìn, ọmọ bá a lòde, èmi sì fẹ́ lòde kékeré, mo ti kọ́ kéké, mo ní ká pé ní tẹ́ ẹ fẹ́ nù kò rọ̀ mí lọ́rùn, àmọ́ lòdì ó rọ̀ mí lọ́rùn. Wọn a máa bá a lòdì alálàáfà ọlọ́mọlá kọ́lọ́ sí ọlọ́mọ anábì náà kan sàn tẹ̀lé ẹ̀ka tó bá kan wá sí wa pawó wọn àkóso wájú wọn. Ọ mú bẹ́ẹ̀ ni wọn ẹ ṣàdúrà fún mi. Wàláì Ọlọ́run ni mo pè tí wọ́n fi lọ bọ́ọ̀lù ọ̀hún kí wọ́n wájú wọn rí. Àṣẹ́mi ní padà jòkó láàyè náà tí wọ́n máa ṣe tó pọn bàbá rẹ lẹ́kún, owó tó lóko ti gbà sápò, ọwọ́ alẹ́ fóònù mi tẹ́lẹ̀ kankan pè ọ́ sì gọ̀ọ́kadà ọ̀sá lọ. Ẹ̀ ló ọ̀ ní balẹ̀ dáadáa.
فكم من جاهل أردا حليما حين آخاه.
Àwọn bàbá wa ń pè la ilaha illallah, la ilaha illallah, ẹ wọ́n ọmọdé la ilaha ní ẹsẹ̀ ń pẹ́rì nìkan máa jábọ́ lára rẹ̀. Ṣèbí ẹ tọ́ kí wọ́n lè jèrè ẹni sùúrù tó nígbà ní kálukú lọ́tọ́ yóò kù wọ́n gẹ́gẹ́. Kéyìn máa jẹ́ pọ́ìntì mo fẹ́fẹ́ yàn ọ̀dọ́ àfà tẹ́ ń sọ pé àwọn bàbá yẹn mo ká wọn kò ní ọ̀ká ọ̀nà kù wọ́n sì ti parí ìrìn àjò.
كم من جاهل أردا حليما حين آخاه.
Bàbá wa àgbà àfà wa àfà lè kéwú.
يقاس المرء بالمرء
Bàbá náà yìí ẹ pẹ́ fún wa.
إذا ما هو ما شاه.
Ẹ jọ̀ọ́ nítorí àsìkò ṣé mo lè wí kẹta àbí kí n sọ níjọ́ mi?
كم من جاهل أردا.
A'udhu billahi minash shaitani.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ti yọjọ́.
يا أيها الذين آمنوا
Kí ló tó wá sí tó bá fáwọn ẹni wọ́n ṣe.
قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
Àkàwọn bẹ́ẹ̀ náà wà fún bàbá yatlubuna al-ilma li'ila'i kalimatillah kalimatil haqq.
الله أكبر.
Àkàwọn bẹ́ẹ̀ ìmọ̀ tí wọ́n afẹ́ fi promote sí ọlọ́ọ̀ni bí àwọn Aláàjì àgbà, bí ẹ̀yin bàbá yìí tẹ kọ́yàn ní kí wàhálà níwájú ta ní sáórè kí ó tọ́ ọmọ sí parun tí wọ́n fi ń ṣẹ̀sín. Bẹ́yìn ò bá tí ò bá di ọmọ kan tó pè ní bàbá, ipò ọmọ ní òkú sí. Wọn ò fẹ́ sọ ọmọ mọ́ lónìí, kò sí kí agbolé máa fi tébù tẹnísì. Aṣọ tẹ́ ẹ bọ́ kọ́ wọn ò fẹ́ gbé wọ̀, ọmọ sí wọn ò fẹ́ gbé wọ̀ mọ́. Wọ́n ń wọ owó iyì kí wọ́n lè bá kú sáájú ẹni ó bí ẹ. Jẹ́jẹ̀jẹ́ kánrin pápápápá fe.
يا أيها الذين آمنوا.
Èmi ló jẹ́ mi yín ogun bàbá, kí ló jẹ́ ká mi yín ogun? Ìwà mọ́yà yín ó pọ̀ jù ní. Bẹ́ẹ̀ bá ti rẹ́kọ̀ọ́ àti kàngú níwájú ta láàárọ̀, ẹ̀kọ́ bàbà tẹ́ ẹ mú tẹ́ ẹ làágùn àti kàngú.
Ẹ̀ ń bá yé lọ́nu bó sì dọ̀sán tẹ́ bá rí ẹ jẹ́ ọmọ ẹ̀sìn fẹ́ máa lé ẹja lọ́nu odò, point and kill. Èyí ni ẹ pa, èyí ní irun mú ẹ̀. Àáfàá náà lọ bí tí wọ́n ti ń ra nǹkan sínú lálọ́mbà kìtẹ́ ń kó lọ́wọ́ méjèèjì. Ó di ayé ọmọ rẹ̀ máyé. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kéṣe tó máa dùn yẹn níjọ́ ọ̀ lé ní 70, ọ̀ lé ní 60, kó tó lè máa màlá pé nǹkan ń ṣe ọ́. Ọmọ ẹ̀sìn nísìn láti 30 yóò ti ṣàgbákò, yóò ti mọ tí ó pa á. Ẹ lọ tọ́jú ẹ, lọ tọ́jú ẹ, lọ tọ́jú ẹ.
قوا أنفسكم
Obìnrin fẹ́ lé mi níbí. Now.
وأهليكم نارا وقودها الناس والحجارة.
Kò ní gbà. Àníbá yóò bá ànábì òní ṣòfò. Láti bí dọ́fà ẹ̀sìn lè rìn nígbà náà. Báyọ̀ lè lójúde ọba nísìnyí yóò lóògùn. Kí ni ń pọ́ ọmọ sí ẹ gbọ́ lónìí? Kí ni òjá nísìnyí ẹ gbọ́ lónìí? Àwàmọ́yà ti pọ̀ jù. Ẹlòmíín bẹ́ẹ̀ mísà jáde máa dì ní yóò máa ní ó yẹ ká ti ra mọ́tò bàbá rẹ̀ rà. Àwàmọ́yà kọ́mọlé kí ó fẹ́ gbọ́kọ̀ lọ́wọ́ láti lọ fi ọ̀pẹ́rẹ́sì àfa rẹ̀. Ó fẹ́ fọkọ̀ wóbìn lọ lálẹ́. N ti ń wá akáṣí náà nù. Táwọn àṣẹ bá níyà ń jìyà ọmọ kí ó ń dé tàgíà fìlà fìlà ní tẹ̀ yẹnranyẹran ẹ̀. Tẹ́lómi fi dà fà àgbà kò dérò yìí ti kú. Àbọ̀ nǹkan yìí tán gánran kẹ́ẹ̀dé yìí. Bàbá ẹ bínú ṣèkú wa wọ́n tó máa ń tó máa dé àbúrò ni pé kì í gbó bọ̀rọ̀. Wọ́n lò níbi tó tẹ́ ẹ lọ́rùn. Kò sáà tí ó sì bá mu. Àbúrákà lájí àgbà sì fẹ́ sí yín lá. Ètò ìwọ̀n agbámú ìkànnì ògbámú ó lè ní ẹ̀yà. Ẹ̀ sì gbá wọn àfọ olè lónìí.
قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
Bàbá ìkànnì àwọn àfa ńláńlá torí bí Aláàjì àgbà torí bí àwọn bàbá Ọlọ́run fún alálùbáríkà wọn.
آمين.
Sliudeen ìkànnì àwọn àfa ó lè mi wálé jẹ́ nàka nítorí ìdẹ̀kùn gẹ́rẹ́ àná ọ̀rẹ́ ìdọ̀ àlẹ́ ara gbé látòkè yá Habib.
أكرمكم الله. يا حبيب القلوب من لي سواك.
Rọ́bì àtúndà àdàwíyà onímọ̀ ké.
ارحمي يوم مذنبا قد أتاك.
Nílé ìyá ọmọ mọ̀lẹ́bà. Sèbáyìí sàárè rẹ̀ ẹ débẹ̀.
أنت سؤلي وبغيتي واعتمادي
Wọ̀bùkìyàtì ẹ débẹ̀. Ee.
قد أبى القلب أن يحب سواك.
Mú bọ̀ ọmọdé yìí tó bá lọ ọbẹ̀ ẹjọ́ ní ti ń dákẹ́ bọ̀rọ̀ mọ́.
نعم. ليس سؤلي من الجنان نعيما غير أني أريدها لأراك.
Mìnàlì jìnnà ọ̀rọ̀ ní àní orí. Ló bá sùn nu yàrá ẹ̀ jẹ́jẹ́ bàbá olè kẹ̀ já wọlé ni. Àáfàá ti sùn. Olè bá wọlé báyìí, olè wá sáàtì ilé ẹ̀, ó wá jí kò wá sọ̀rọ̀. Olè wá rí nǹkan kan kó kò lẹ́rù kò ní tí ó kó. Olè wá lọ wá rọ̀ ma. Ó ní bó lọ́ ń lọ olè. Ya Habib al-Qulub.
يا حبيب القلوب من لي سواك.
Máa ń lé síwáàkà. Àáfàá náà ní jáde oníjẹ́ mọ́ lọ́ọ́ rí nǹkan kó lọ́ọ́ rí nǹkan kó. Ẹ̀yọ́ délé ru akúmọ̀ rí nǹkan kó. Ó lọ́ọ́ lásọ nípa tó ní mo ní nǹkan mi, mo ní Ọlọ́run.
ارحم اليوم.
Ó ní kí lọ ní kí n kó nílé rẹ ọ̀lọ́njẹ. Àáfàá ọ̀dà lọ́sàlùwàlá. Lọ́sàlùwàlá. Ló bá sàlùwàlá. Tẹ́jọ́ yẹn náà fi làrákà méjì méjì. La ilaha illallah. Yóò gbọ́ wọlé olè, ẹ má bínú o. Yóò gbọ́ wọlé olè la báyìí. Níbi tí a ti bá ara wọn ní máa bọ̀, ọ̀ká bọ̀, máa wulẹ̀, máa rọra. Olè níbo la dé, onísọ̀rí ibi tá a dé yìí. Tí yóò bá fi ẹsẹ̀ rìn, yóò rìnrìn 40 ọdún.
الله. ارحم اليوم
Ibi táwa ti nàjú ni.
مذنبا قد أتاك.
Ṣùgbọ́n lọ́ọ́ rí nǹkan kó lè lọ́ọ́ rí nǹkan kó. Ló bá di wọ́n yẹjú tí wọ́n yẹjú tán bẹ́ẹ̀, ó bá tún gbọ́ lè la bá ìfìhàn. Wọ́n kàn dé ha lè ní nǹkan dé oníjòkó ń bẹ̀ ó bá lọ gbé tíra jáde, ó ní máa kí ó kí máa kọ́kọ́ máa tọ́ tẹ̀lé mi.
الله.
Àmọ́ tí n bá kọ́ lónìí ọ̀ní gbàgbé mọ́tò fi lọ́bọ́lọ́. Bó ṣe sọ ó lè dà fáànù.
ارحم.
Ó ní máa lọ nísìnyí báyìí. Ìwọ náà rí nǹkan kó lè mo kọ́ ọ ní kí mo kọ́ ọ lọ́lọ́run.
الله.
Èyí fún àtẹ̀mẹ́lẹ́ àdúgbò kí lè rí kọ́ máa àdúgbò. Ẹ̀yin lẹ́ni wọ́n bá yín sọ̀rọ̀.
ارحمي.
Kí lè rí kọ́ ọmọ àdúgbò. Àwọn bàbá bàbá yìí wọ́n kódà olórí ibùsì dolóye látara wọn. Ẹ tó fẹ́ máa gbé eégún, wọ́n sọ dé èèyàn. Ẹ tó fẹ́ máa sọ̀rọ̀, wọ́n sọ dé èèyàn. Díẹ̀díẹ̀ ní ẹ̀tẹ̀ wọ́n ti fi dé èèyàn. Ẹ̀yin ìwà dé èèyàn sọ dé èèyàn. Ẹ̀rọ àdúgbò sọ dé ní mímọ̀. Ọ̀rẹ́ rẹ bọ̀ ọ̀rìn kò tára rẹ màlúkùránì wọ́n á dọ̀mù tí látara tiẹ̀.
يا حبيب القلوب من لي سواك.
Ibi tá ti rà bàdàgàdé.
ارحم اليوم مذنبا قد أتاك.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
أنت سؤلي وبغيتي واعتمادي.
Ẹ bá Yorùbá jákè dáadáa.
قد أبى القلب أن يحب سواك. قد أبى القلب أن يحب سواك.
Níparí ọ̀rọ̀ mi, Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Anabi ló sọ̀rọ̀ yá àti alẹ́ zamanu.
نعم.
Ìgbà kan ń bọ̀ lórí àwọn èèyàn ẹ̀dá kan jẹ́ ń kà yí Ọlọ́run forí jì á.
آمين.
Dákun, Ọlọ́run forí jì wá ni. Àtúkà gbọ́ ìpè rẹ ká má dáhùn. Àbẹ̀ tí wọ́n wá wàhálà níwájú rẹ lókù.
ارحم اليوم مذنبا قد أتاك.
Àtó bẹ́ẹ̀ ká gbọ́ pè rẹ ká má dáhùn.
ارحم اليوم.
Wọ́n lọ́ máa ń ké pé làbẹ́yìká tó máa ń ké ní ọ̀rọ̀ rẹ. Àtúkà má dáhùn Ọlọ́run ló.
إلهنا ما أعدلك.
Má àdàlẹ́kẹ̀.
إلهنا ما أعدلك.
Ọ̀sẹ̀ gbá.
مليك كل من ملك.
Malak.
لبيك.
لبيك.
قد لبيت لك. لبيك إن الحمد لك.
Àtúkà má dáhùn Ọlọ́run ló.
لبيك قد لبيت لك. لبيك إن الحمد لك. والملك لا شريك لك. ما خاب عبد أملك.
Amalak amalak Hamza, gbogbo ẹrú tó bá ti lè ran kàn wọ́n lọ máa xaaba kò lè kófo. Àfẹnì tí ò bá wà pọ̀ nbẹ lókù ni ó pòfo. Tí ẹ bá lè gbà pé Ọlọ́run ló lè ṣe, kò ní fọ́ bólẹ̀. Ọlọ́run forí jìyàn.
آمين.
Àlàfo oorun sí kí wọ́n tó pé sáfù ìṣẹ́jú mélòó ni?
Ní ìṣẹ́jú 10.
10 ni. Olóògùn Ọlọ́run àwa náà á bá wọn níbẹ̀ lẹ́sìn.
والملك لا شريك لك.
Ẹ̀yin tẹ́lẹ̀ àdúgbò sẹ́ẹ̀ bínú o. Bàbá mi ọmọ náà bẹ ní jòkó. Bàbá mi náà sì wà ní jòkó parí.
والملك لا شريك لك.
Àbí?
ما خاب عبد أملك.
Àwọn kan bẹ wọ́n ní ká má wọṣọ damask mọ́ pé tí yẹn bá ti wọ̀ aṣọ àlárí kò dáa, wọ́n yẹn bá wọ̀ yóò wọ̀ náà. Àáfàá kan ní ẹ̀sìn ẹnu yín, ẹ̀sìn ẹnu yín síbẹ̀ fi rán fìlà, wọ́n náà fi ń dé fìlà. Ó ní máa ká àná kàfíìrù wù haram fákọ̀lì ìlú wù haram. Òfin tó mẹ́ni tó fi dé fìlà náà lọ́mẹ́ni tó fi dágbádá.
أنت له حيث سلك لولاك يا ربي هلك.
Àti Yorùbá náà mi ti lọlé. Àwọn nígbà kan bọ̀ lórí àwọn èèyàn, lórí ọmọ èèyàn ẹ̀gbọ́ yẹkùnú alákùn rajul ala yadi zawjatihi wa waladihi wa abawayhi wa abawayhi wa abawayhi. Bẹ́ẹ̀ yẹn ó bá parun, ọ̀nà mẹ́ta ni ó ti parun ló bí kú àǹfùsà kó tó ń kéwù.
أكرمكم الله.
Kí nǹkan tú díẹ̀. Wọ́n ní ìgbà kan bọ̀ tó bá dé lórí ọmọ ẹ̀dá tán, yóò máa rí ìparun látara àyàwó ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n tú yìí délẹ̀. Èyí ò máa dààmú ara ìyàwó ẹ̀ ní ó ti ṣe àgbákò. Ẹ kọjú síbí. Àtàrà ọmọ tó bí, àtàrà bàbá àtìyá rẹ̀. Ọlọ́mọdé àṣàgbákò.
آمين.
Ẹ̀sìn Amínà ẹ̀.
أنت له حيث سلك.
Yukallifuna ma la yutik. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ń tí ò lágbára ni wọ́n gbé kọ lọ́rùn. Ìyàwó ọmọ lantẹ̀ lágbára bọ̀ yín lọ́rùn tẹ́ ẹ bá fẹ́ parun ẹ yẹ. Ọmọ tẹ́ ẹ bá ń fẹ́ lọ́wọ́ tí wọ́n ti dìmáàdì fún tó lè pa ọ́ má mánéjì ẹ̀ jí ó máa lọ ni. Bàbá ọmọge tí wọ́n ti ń complain, wọ́n lọ ti ralẹ̀, wọ́n lọ táìsì yàrá rẹ̀, mo débi fóòmù rẹ̀ ọ̀gá yọ ni ó máa lọ ọ́ pàdé tó lórí ẹni tí ó tẹ́ lọ́rùn.
الله.
Níbi òun tẹ obìnrin lọ́rùn, wọn ò ní jèrè ẹ mọ́. Ẹ má bínú o, ṣe kàyókù àbí ń dákẹ́.
أنت له حيث سلك لولاك يا ربي هلك.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yẹn ọ̀dọ́ tẹ wá ń bí wọ́n tẹ obìnrin lọ́rùn, owó tó lè kánlé bàbá rẹ ní òbèrè. Nígbà tí wọ́n fẹ́ ra fóònù ₦500,000, ilé bàbá rẹ ti ń jò lówó ìkan, òun lọ fẹ́ tẹ́lẹ̀ lọ́rùn bí n pé bí ah, my dear, I love you torí tọrùn òkú rẹ̀ wọ́n gbé wá níjọ́ kan ọkàn sí òfò dànù.
أنت له حيث سلك.
Ẹ kọjú síbi ẹ̀yin ọ̀dọ́kùnrin. Wọ́n ní wàhálà ó tún máa wá látara ọmọ téèyàn bí. Téèyàn bá tẹ́tí sọ́mọ sí èèyàn ní bọ́lọ̀ dáadáa. Do your best and leave the rest. Ọmọ rẹ ọmọ béèrè tó lágbà. Ọmọ ọdún kan tẹ́ ń sọjọ́ bí fún só ti dàgbó ti wúlò. Tẹ́ ń sọjọ́ bí fún ọmọ ọdún kan tẹ́ lẹ́ra gift yẹn ń pín nǹkan káàkiri àdúgbò só ti dàgbó ti lálùbáríkà. Wọ́n ẹ̀ mọ wèrè nínú oyún. Ẹ̀ mọ tí ó yá tẹ́ ń dirun fọmọdé tẹ́ ń gborí wọn bọ̀ ná. Bàbá náà wà lọ́wọ́ ṣòkòtò mọ́ bẹ́ńjọ́ láàrin ọmọ wẹ́rẹ́ wọ́n tó yẹ kó padà nù yìí. Ó lọ sọjọ́ bí fọmọ ọmọ tí ń tọ́ ara, ọmọ tí ń de pampasì. Èyí máa rí wàhálà látara ìyá àti bàbá. Ẹ̀yin òbí tẹ́ wà níbi ẹ mọ́gbìn tó lè kọ́ ọmọ yín lọ́rùn, ẹ mọ́ sọ́ dòlè. Ọmọge tó dé tó ní màmí ẹgbà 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 fóònù ní ẹ máa fi rìsíìfù kọ́ọ̀lù, iṣẹ́ wo lọ wá fún? Ìdí rẹ ní tàjẹ̀. Oúnjẹ ọmọ kan ìdí rẹ ló ń jẹ, òfò ló ń jẹ. Gbogbo ẹ̀yin òbí tẹ́ bá ti gbé pressure lórí ọmọ wọn dòlè. Bàbá òbí ìyàwó ẹlòmíì ló sọdọ lórí ibú. Wọ́n máa sọ mọ́tò náà máa fi gbọ́ ọmọ wa wálé, gbogbo ará àdúgbò tí lọ́kọ̀ tí kò lọ́ọ́ dalẹ̀ ní kókó àyà tiẹ̀. Kí ló dé òbí dákẹ́? Kó máa bá aláàmú lọ báwọn.
يا مخطئا ما أغفلك.
Ànábì wa parí ọ̀rọ̀.
الله عليه وسلم.
Ẹ̀ sì yóò mọ̀ ànábì dáadáa. Wọ́n ní fọyẹ̀dì kúlẹ̀ mọ̀dákìlẹ̀ lẹ́tí yẹ̀dẹ́bù fi hà dínúhù fàyà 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 àlékù. Nígbà tó bá ti di pé ẹgbẹ́ pẹ́jọ lọ́mọ lórí tẹ kọjú síbí, yóò wà lọ kojú wọn tí ò lágbàá. Ìgbà lọ́mọ mi ò lọ sẹ́sọ, yóò wá kú sáájú òbí ẹ̀. Ọmọ mi ò dòlò wọn pàdánù. Ọmọbìnrin mi ò daṣẹ́wó, yóò wá gbárùn wálé. Tó bá rí bẹ́ẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta ẹni ẹ sá fún. Tóbìnrin bá ti béèrè tó ní mọ́fẹ́ mọ́, ṣé kò tí ì wọlé tẹ́lẹ̀ náà? Ẹ gbọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní dìmáàdì fún tó le. Ó ní kẹ́tù ṣe introduction, ọ̀rọ̀ aṣọ bọ́ọ̀sì 10. Adákẹ́lẹ́ kan wọ̀ lọ́fà àjò ìmọ̀ nígbàgbé mi láì. Ọmọ àkàbá lòun fẹ́ fẹ́ yàwó. Ní a bá ní kí wọ́n kán lọ sọ fún ẹ. Ní a bá mú wọn ìdè. Ẹni tó kà fún mi náà ní sábàlá. Pọ́ìntì àkọ́kọ́ ẹ̀ mọ́tẹ́ kọ́kọ́ ni pé a wà á yọjú ìró aṣọ 21. Kò tí ì ṣèyàwó o. Ẹ tí ì gbọ́n pa iṣu tí wọ́n fi jíṣẹ́ fún lé iṣu ọ̀fà 10. Wọ́n kọ òróró jẹ̀ríkà 4. Wọ́n kọ gbé epo pupa bí ẹni pé wọ́n fẹ́ gbẹ̀jẹ́ bí ògún. Wọ́n sàkọ́kọ́ púpọ̀ kalẹ̀ rẹ́gẹ́dẹ́. Mo ní wọ ọkọ sọ ọmọ tó ṣe.
Mọ̀ sọ̀ ń pa lórí introduction mọ́, mọ̀ sọ̀ ń pa sádàkẹ́ ẹnu rẹ̀. Sọ́mọ ti wọ̀ ọ́ lówù ọ̀hún. Pàtó yá àwọn bá ní ọ̀wá yọjú mọ́ lọ́ọ̀ ṣe dágbálẹ̀. Bùkátà lẹ́yìn kọjá tí a. Wọ́n fi bẹ̀bẹ̀ kẹ́yìn ni. Ẹ̀yin òbí tẹ̀ ń kọ́ nǹkan burúkú lórí ọmọ, kí ni ẹ kọ́ lórí ìtẹ̀sẹ̀ fi ọ? Wọ́n kọ bàtà bàtà kó kọ́ńkà ṣù kankan rẹ́gẹ́dẹ́. Àwọn akọ mọ́ọ̀tì kírètì mẹ́rin, Fanta kírètì 10. Àwọn akọ mọ́nítọ̀ Five Alive gbogbo exotic. Mọ̀nìmọ́tò ní òrù yìí lọ wọ́n là á rú wọ̀. Àṣetẹ̀wá fẹ́ pààyàn jẹ́ kí pressure dínkù. Ẹ̀yin obìnrin nínú ṣé ẹ fẹ́ sopọ̀ ọ̀sán gan? Ẹ má fi wàhálà pa ọkọ yín. Wọ́n ti ní parun ọkùnrin ọwọ́ yín ní ó ti wá ọdún tí ọkọ rẹ̀ ní bàjẹ́ látọwọ́ rẹ̀. Ìwọ sọ bẹ́ẹ̀ kápẹ́ lára ọmọ obìnrin àlìjẹ́nà ní ọ ọdún tí ọkọ rẹ̀ ò ní bàjẹ́ látọwọ́ rẹ̀. Ìyẹn fún ọbẹ̀ lẹ̀ ń kùn. Owó ọbẹ̀ fa wọ́n ní kí ni ká fi ṣe èmi ní ká fi 5,000 ṣe 5,000 kó tó rí ó gbé sọ́kàwé ní sẹ̀wọ́n tí wọ́n ń bù tó ń bù tó ìrànjú tó ń bù òkèlè gbàtọ́kọ̀ rẹ̀ ń dààmú rẹ̀ báyìí ń tọ́ ara níbi títí ṣe dígà báyìí ni. Tọkọ̀ rẹ̀ ń ṣe ọ̀kadà tó jí ní 2:30 tó yí lọ, ó wá dé fún ọ ní 5,000 fún sọ ẹ ṣe táàbì ṣe bẹ̀ ni kí lóò fi ṣe sọ́pà yẹn jẹ ni ọmọ iye ibi tó yí àdúgbò ní kó tó pa 2,000. Ọlọ́pàá tún wọn tún gba wáfẹ̀ fún wọn tó fọ́ ní etí, wọ́n yọ kọ́kọ́rọ́ ọ̀kadà rẹ̀. Ó dé kò lè rò fún ọ, wọn náà rí pé bí ṣe ń jẹ àmàlà ní padà, etí rẹ̀ ti gun, wọ́n ti nà kọjá kádàrá.
يا مخطئا ما غفلك عجل وبادر أجلك.
Ibi ẹjọ́ bí ànábì làwọn àbí.
الله عليه وسلم.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ létà. Ó kábílẹ̀ bẹ́ẹ̀ ti Yorùbá ànábì o. Mẹ́ta ni ẹja fura sí ẹ̀yin obìnrin nínà, ẹ sì má dẹ ọmọ yín sí àwọn bàbá wọn mọ́, torí pààrọ̀ bàbá ọmọ wa látọwọ́ ọmọ ẹni bíi kíni ẹ dá mi lóhùn. Ọmọ rẹ fẹ́ ṣèyàwó, bàbá rẹ ní fàràǹdà láti ṣe olùlọ́ba ìyá ọlọ́fọ́gò. Ẹ wá ń taari ọmọ sí bàbá ọmọ náà ló ń pokùnso ìyàwó họ́ọ̀lù ní í ṣe àmọ́rú ọmọ tí ó fi bí. Gbogbo àwọn tó ṣèyàwó bàbá wa ní pálọ̀ ní fàràǹdà lálùbáríkà yìí tí wọ́n sọ̀rọ̀ wa lórí ilẹ̀lẹ̀ ládọ́mi ní bẹ́ẹ̀dì lónìí. Kí lè ń bá ká ẹ̀yin ọmọ tẹ̀wọ́n bẹ́ẹ̀ ní náà ṣé ẹ fẹ́ pa òbí yín run? Wọn ò dá mọ́ o. Ní tí wọ́n bá lágbà ni ẹ béèrè lọ́wọ́ wọn. Tọmọ nù tọmọ nù. Gbàtí dáàdì mi fẹ́ lọ bọ́lọ̀ rahimahullah, àwọn apè ọ̀rẹ́ mi kan waziri mi ní nísìn ló fi jẹ waziri. Wọ́n wá ní sọ̀rọ̀ àfa àfi tí ò bá fẹ́ lọ́lọ́run ò ní fún un. Ìyẹn wá ní kí ló dé? Wọ́n dẹ̀ ti ń dé. Àwọn ọmọ sọ fún un kò dà mí láàmú rí ní tí bá ṣe ti yọnu sí báwọn. Kí ló dé ń dòbí yín láàmú? Kí ló dé tẹ̀ ń kéré òbí yín torí pé wọn ò lówó lọ tẹ̀ fẹ́ pa ń kú? Ẹ̀yin ọmọ là ń bá sọ̀rọ̀ torí pé bàbá rẹ̀ ò ní mọ́tò. Àwọn ti lọ rẹ́ẹ̀tì bàbá kẹ́ àgbàkadàrà ni àsìléyà ọ̀ àsìléyà ẹ̀ tí òbí ọ ló ti bí ọ wọ́n lọ́mọ bú wọ́n ní àsìbí rọbí. Ee wọ́n ní àsìbí. Mo fẹ́ rábà nánu. Ẹ jẹ́ jami ẹjọ́ jami ìparí ẹ̀ ó parí. Àwọn tó ní mọ́sálásí wọ́n náà fún mi ń ṣẹ́jú 10 ní yọ̀ǹda lèmọ́mù ṣe àbí ẹgbẹ́ yìí lẹ dọ̀mí yìí la wà yìí, tẹ́rítìrì yìí la wà yìí, ṣé bẹ́ẹ̀ ni fi ètò dà ó parí. Èmi tọ́ bọ ada aládàá àwọn tí wọ́n ní adá náà fún mi ń ṣẹ́jú 10 sí ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn.
يا مخطئا ما أغفلك.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ ẹni náà, ẹ̀yin ọmọ ẹni náà, ẹ jẹ́ tó wá sọ ọ̀rọ̀ kan lọ́dún tí mo fẹ́ tí mo parí ní mahad. Mo wà náà tálàjí àgbà ní kó wa lọ Cairo.
Àwa sáré sáré owó wa pé bóòlù àwa sí i. Dáàdì mi ní fọkànbalẹ̀, bóyá ọ̀sìn nínú àti lọ, bóyá ọmọ ọ̀ràn yàn láyé rẹ ni. Bẹ́ẹ̀ yẹn 50 ò bá lọ níran wa lónìí, kò ní di ọ̀la kí n tó fún ọ lówó, kò ní di ọ̀la. Ìyẹn bá tún lọ bá wọn. Gbà tó yá àwọn Ansarudeen Zamfara ní Gùsọ ní ọba ní kí n tún wá ṣe màálìmù lọ́dọ̀ àwọn. Bá tún ní à alájẹ à wọn ni jòkó, gbogbo àbúrò rẹ ni wọ́n jìnnà sí ọ lọ́jọ́ orí, Ọlọ́run fọmọ dàmí láàmú díẹ̀, ìwọ náà ní rí pé àtàrà Gùsọ àtàrà Kánò wọn máa bọ̀ ọlọ́fà ní. Wọ́n bá tún jòkó níbi tá ẹgbẹ́ mi ti sán à tán gẹ́ fìlà tètè tí a bá wálé ọdún tó ojú mi mọ yí báyìí. Tó sì jáde lé kí ó tó rí mi mú yanranyanran, wọ́n bá tún dá mi dúró fi bá tún dúró sọ́nà wàá gbàdúrà lónìí. Kí ló dé tẹ́yìn fẹ́ pa àwọn òbí yín run pẹ̀lú wàhálà? Àbí déédéé tó lòun nílò fún àwọn, kí ni wàhálà orí ibú tó fẹ́ pòbí rẹ̀ tó wà ń pòṣe lọ́yìn rẹ̀? Ọlọ́fẹ́ sẹ́yìn wọ́ ọ̀pá àmọ́ bàbá rẹ̀ ní àní màlúù ẹran tá à ń sìn lágbára lápá o. Bàbá náà ó ní mo ti gbogbo ara ayé ọlọ́ọ̀pá ara ayé mọ́. Pàrọ̀ àdúgbò pàrọ̀ àdúgbò pàrọ̀ àkáyín. Níjọ́ náà lọ, bàbá ọmọdé yìí ló ní kí n máa bọ̀ ní Zamfara. Wọ́n sì bí aláàtì àmì ó ní mọ́mú gbogbo Yorùbá ní Zamfara State. Àwọn náà ó ní èmi mo bí. Àwọn ní mọ̀tẹ́mọ̀ lọ ibẹ̀ ni mo gbọ́dọ̀ dé lọ́ngbà náà. Ní abá ní ìmọ̀ bọ̀ dáàdì mi ní jókòó ta ni kí n máa pè ránṣẹ́. Lónìí wá ń kọ́ ẹ̀yin ọ̀dọ́ ní ń bá sọ̀rọ̀ yìí tẹ́ ń la gírísàn tó bí ọjọ́ iwájú yín ni ẹ rà. Tí wọ́n bá ní ká lo nǹkan tẹ̀yẹ̀ máa ń lo sẹ́kù ni èmi fẹ́ lo sẹ́kù arọ́wà sí tí ń pọ̀n rẹ ní kírun fún ẹ lọ́dẹ lóhùn. Ìyá yára fáfá ẹ yára ẹ kásẹ̀ ńlẹ̀. Àwọn ọ̀gá rẹ nínú ṣe sùúrù tẹ́lẹ̀ wọ́n ti wá tú ọ́ lẹ̀ nísìn. DT rẹ̀ ni kò gbọ́dọ̀ mọ̀ sí ìparí ẹ̀. Ẹ̀yin òbí ẹni náà sẹ́ẹ̀fẹ́ kọ́ ọmọ yín máa rí i sá ẹ̀ dáhùn ẹ má gbé tó lè kọ́ wọn lọ́rùn. Ó wá pọ̀ mọ́rẹ́gúnlẹ̀ ilé alóde ẹ̀rẹ́ rẹ̀ ẹ̀ sì orí ibú lẹ̀. Sọ láyé pé wọn ò rẹ́ran wọn tún abẹ́rẹ́ wèrè. Ẹ wá ọdún lóde tẹ́ ẹ bá lè pẹ̀rẹ̀ ẹ ṣáàjì akásàsọdún dùnú. Àwọn náà wọn ra màálù fún ọ lọ́la. Ramadan adó akígbe mọ́lẹ̀ Ramadan ti di mẹ́jọ bá ti mú mílíkì ẹ̀ ní sí oríire nulẹ̀ ọ̀sọ́ ti sẹ́pẹ̀lẹ̀ ẹ̀ náà máa múra wọn mọ̀ tó orí ibú lọ́ntì ẹ̀ ni. Àwọn ìyá àjọ alálùbáríkà ọrí fún ọrí fún àdúrà ni wọ́n mọ̀ sí. Ọkọ mi sọ́sà ń bẹ dáadáa, ṣé ìwà àtìyàwó èrè òsájà ẹ̀ sórí ẹ̀ yá gidi nu yàtọ̀ sẹ́yìn yí ẹyẹ ajára bùkà tẹ̀sẹ̀ kú ẹ̀. Tó o bá ti sínú wọn mọ̀jẹ̀ ó dùn ọ́. Tọ́ba wà nù wọn nìkan ni wọ́n fajúro kò sì ní mí la èmi ń lọ ń tèmi nà.
مخطئا ما غفلك عجل وبادر أجلك.
Ẹ̀yin ìyá zamani wọ̀nyí. Ọwọ́ àpè àná rẹ kò ní dá fún ọ. Ọ ní jèrè wà náà wèrè yìí. Níjọ́ tí mo ti fọmọ fún ọ, bó ṣe mílíkì ọ̀fìn ránṣẹ́. Ṣùgbọ́n màrẹ́ sì ń jẹun yó. Faramọ́lé ọkọ rẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ kúrò ní ọkọ tẹ́lẹ̀ lọ wo ọmọ nílé ọkọ rẹ̀. Ṣé èèyàn kú tán bẹ́ẹ̀? Ìkànnì. Ẹ fi lé ọkọ lẹ̀, ẹ wá kó lọ lé ọmọ yín tó bímọ sí ilé ọkọ tiẹ̀. Àgbàtọ́ ọmọ yẹn yín kẹ́ tó kú òun bẹ̀. Wọ́n fẹ́ sunrun mi kò sáàyè. Àgbà tí wọ́n fún ọ lóògùn oorun ìyá ìyá. Wọ́n kàn fògùn oorun sínú àmàlà fún wèrè ni. Kó tó jí wọ́n ti parí gbogbo tí wọ́n ṣe fún ọ lọ́wọ́ ṣe.
يا مخطئا ما غفلك عجل وبادر أجلك واختم بخير.
Dákẹ́ wọ́n lọ jẹ́ ń dákẹ́ mọ́. Bàbá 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 ṣèbá yìí ní níjọ́ àná ìwọlé ọkọ ọmọ rẹ yóò dúró síbi ilé kẹrin yóò ní kó lọ pọ ọmọ rẹ jáde wá ni. Ẹ wo orí ibú tó kún ayé lónìí, ìyá ìyàwó náà wà wọ sinmi, ìyá ìyàwó yóò wọ sinmi nínú ilé ọkọ ọmọ rẹ. Lọkọ bá dé ọkọ tiẹ̀ tí mo ti yóò bá rìn pàdé dèdè ó ní màmá ẹ sọ́ra yín o, mi ò nọ́mà o, èmi ò má gbalagbà o.
No.
Ọkọ ọmọ yóò gbé súnmọ́ ọ̀nà ọkọ ọmọ ló yanjú rẹ ojú tì ọ́. Kára yẹra bàná ẹni kí tún ní jàmá tẹ́ ẹ bá ti fọmọ lọ́kẹ́ bẹ́ẹ̀ lọ́kì bí olálùbáríkà Èwo ló rùn ìyá tẹ̀ ń lọ sùn takaka hánrún èèmọ̀, ìyá ìyá òtàkàkà hánrún èèmọ̀ lórí bẹ́ẹ̀dì ọkọ ọmọ rẹ. Ọkọ wọn pé sọ fún màmá rẹ n ti ń dánwò lọ́ìdẹ̀ yìí yóò ṣe àgbákò. Ẹ̀yin lè fẹ́ lọ tọ́jú ọlọ́mọ sẹ́yìn lẹ tọ́jú ọkọ rẹ náà, èyẹ kú tẹ́lẹ̀ wọn. Bí wàá ti pẹ́ ẹ̀ ní tìjú, ẹ̀ ń wọ́n sinmi lójú ọkọ ọmọ yín. Alájọ òun ò sẹ́bẹ̀ náà fi lálùbáríkà. Ẹ lọ padà, ẹ jẹ́sìn ọdún yìí la dùkúlù fi sílẹ̀ mi káàfà ẹ lẹ́sìn báwọn. Ilé ìwẹ̀ kan péré ni ẹ ń lò, ibẹ̀ nìyá ìyàwó náà ti wẹ̀. Àwọn àjọ ń pàdé pẹ̀lú ọkọ ọmọ pẹ̀lú sinmi láyà. Ìyá yìí ti tàkà ń tiẹ̀, ìwọ nìkan lọ fírì, gbogbo àyókù wọn ò fírì. Ẹ máa tá bírọ́bírọ́ ẹ̀yin kẹ́ mọ̀ yókù. Àwọn ṣàdúrà ń lọ lẹ́nu ẹja tí wàá dùn àwa.
Àtẹ́wọ́ àdúrà wa.
Kí ló kọ ọjọ́ ọjọ́ mọ́ wa? Àwọn abrar al-Arabi, innal abrar lafi na'im. Allahu akbar. Àsàlátù fi ń ṣe Ọlọ́run. Tínú rẹ bá dùn sí jòkó ètò ọba ní 1,000.